A dúpẹ́ Ọlọ́run fún wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olódùmarè, àwa tí à ń wàásù, àìrẹ́ni wàásù fáwa. Olúwa wàásù fún wa lónìí. Ntọ́ wà lókàn àyà rẹ̀ gangan, Olúwa bá wa sọ. Olúwa, ta lèmi níwájú àwọn ènìyàn ńláńlá wọ̀nyí? Ọlọ́run, mo gbàdúrà kan tí ẹnu mi bá wọn sọ̀rọ̀. Olúwa lò mí. Ọlọ́run alágbára, ọ̀rọ̀ yìí lórúkọ Jésù Kristi jẹ́ ó ríbi jókòó lókàn àyà wa. Nígbẹ̀yìn ká má já sí agbèrò, káyé wa má ṣe bàjẹ́. Àpọ́stélì sọ wípé torí èyí ni mo ṣe ń pa ara mi lójú, mo mú ara mi wá sí abẹ́ ìtẹríba, pé lẹ́yìn tí mo ti wàásù fọ́pọ̀lọpọ̀ kí mi gan má ṣe dẹni ìtanù. Ó ní wọn kára mi sẹ́ni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ náà lórúkọ Jésù, má jẹ́ àgbéraga. Gbọ́ àdúrà wa lónìí, ṣe wá bó ṣe ń fẹ́, káyé wá rí bó ṣe ń fẹ́ kórí, má jẹ́ àdídàkúdà, jẹ́ àdáńtọ́ fẹ́ ká dà. Ògo ni forúkọ rẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin òṣìṣẹ́, ẹ̀yin akọrin, ẹ̀yin tí ẹ̀ ń gbé ohun èlò Olúwa, Ọlọ́run rán mi láti bá yín sọ̀rọ̀ lórí àkọlé yìí, àtúnṣe láti orí òkè. Àtúnṣe láti orí òkè. Pé tí nǹkan bá dáa, orí òkè ni ó ti dá wá. N ò ní máa fi gbogbo ìgbà máa kú ti Bíbélì fún yín torí pé ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀, àtọ́mọ Bíbélì jù mí lọ ni mò ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹgbàá mi mo ti rí. Ó ṣeé ṣe kọ́lọ́ ń lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù láti bá wòlíì sọ̀rọ̀. Bí ẹ ṣe gbà mí nìyẹn. Tẹ bá wá fojú àná wò kú, ẹ ń bá fojú àná wò kú, ẹ̀bọ̀ra máa bọ́rù wọn lásọ. Torí pé Ọlọ́run máa bó ṣe ń ṣiṣẹ́. Mo ń gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì, n tá à ń ṣe lọ́wọ́ yìí, ayé ò ní bú wa lé lórí o. Because àwọn kan wà tó jẹ́ pé nígbà kan àti gbọ́n pa wọn tí wọ́n ṣe dáadáa. Ẹ dẹ̀ mọ̀ pé ìbẹ̀rẹ̀ ò ṣe pàtàkì bí ìparí. Mo máa ń bẹ̀rù nǹkan kan, àdúrà mi kọ́lọ́run gbọ́ àdúrà mi, mo kí n ní last testimony. Last testimony ló wà important jù. Bàbá sọ̀rọ̀ Samson nísìn, ta ló rántí ìgbà tí ń fi ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ pa ẹgbẹẹgbẹ̀rún èèyàn mọ́? Ìyẹn kọ́ ló mú lókàn àyà wa mọ́ bí ọ̀sọ̀rọ̀ òun àti Dẹ̀lílà. Gbogbo ìgbà tí ń ṣe dáadáa ayé ti gbàgbé. Má gbọ́ o, àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo rere tó ṣe ayé abọ́ ọkọ sórí omi, búburú tó ṣe wọ́n á hàn tó ẹ̀ sórí àpáta, pé kí a lè tètè gbàgbé gbogbo bó ṣe dáa tó, ṣùgbọ́n ibi tó ṣe kó má bàa ṣe é gbàgbé. So ẹ̀dẹ̀mọ̀pá ayé la wà, ayé apádégún, ayé ò ní tìjú bí ọba dẹ̀gùn mọ́ wọn á tún sọ jáde pàdé yìí ò mọ́. Nígbà tí àfòróríyàn bá ń sàn ṣe, nígbà tá a wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí, tá a wà ń bẹ̀ tá à ń wúlò, a wà ń bẹ̀ tá à ń wúlò, láyé ń sọ pé ayé ìpẹ́ padà lẹ́yìn èèyàn. Ọlọ́run jẹ́ a máa ṣe dáadáa, Ọlọ́run má jẹ́ àkúwá tó kú. Àwa dẹ̀ ní ìrètí kan ṣoṣo tọ́lọ́ ní o nínú gbogbo ayé. Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá kọ́ wa máa ṣe pastor church rárá o. Ọlọ́run ní wọgbó lọ bá àwọn tí ò tí ì gbọ́ ìhìn rere. Ọlọ́run ò sì ní ṣe evangelist. Èèyàn náà ní ọ̀ràn, àwa ló sì ràn án. Ọlọ́run ní jẹ́ àṣìṣe jẹ́. Ẹ̀yin ará, bí àtúnṣe ọba wà nínú ìjọ, àwa náà ní ọ̀ràn, ó sì ti ràn án. Now, à ń pe àjọ tó nírònú yìí lónìí ká lè wo bí a bá ṣe dé. Iṣẹ́ tí mò ń ṣe, ìwàásù tí mò ń wá, ọ̀rọ̀ tí mò ń sọ yìí lágbára díẹ̀ o. Nítorí lágbára ni pé ẹ mọ̀ wípé oníwàásù má ṣòro wàásù fún un.
Ẹ wọ àwọn tí ń ṣe ìgbà yìí láàárọ̀, olùkọ́ sọ̀rọ̀ kọ́ lẹ́kọ̀ọ́, kò yé yín ni. Ta ni ó sọ tẹ́lẹ̀ fún wòlíì? Ìṣòro gidi ni o. Olùgbanímọ̀ràn, olùgbaníyànjú, ta ni ó gbọ́ níyànjú? Wàhálà ta ní rèé o, sinmisínmi rẹ ní í sìn o. Olóògùn kì í sì rí tiẹ̀ sá. Ìdí nìyẹn tó fi yẹ kí irú ìpéjọpọ̀ ẹ̀ máa wáyé, ká máa fi kùn lukùn, ká mọ̀ pẹ̀lú àwa ní nǹkan kan. Ẹ lọ́gbọ́n tẹ́ ẹ kọ́ mi, ìjókòó yín ìgàn ọgbọ́n kan ló ń kọ́ mi, ọlẹ́kọ̀ọ́ tí mò ń kọ́. Kì í ṣe gbogbo ẹ̀kọ́ la lè fẹ́nu sọ. Bákan náà, ó ṣe é ṣe Ọlọ́run sì ní nǹkan kan tó lè ti paṣẹ tèmi náà fún yín. Bẹ́ẹ̀ bá fọkàn rere gbà, àtúnṣe látòrí òkè. Nígbà mo wọnú ìwé mọ́, mo kíyèsí pé gbogbo ibi tí a ti pe àjọ tó nírònú, àtúnṣe ní ń tẹ̀lé. Lásìkò Ẹ́sírà, ó ka ìwé mọ́ fún gbogbo àwọn èèyàn, àwọn èèyàn bú ẹkún nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Oníṣẹ̀ṣẹ̀ rọ̀ wọ́n pé ẹ lọ, ẹ lọ, ẹ má banújẹ́, ọjọ́ òní ọjọ́ ayọ̀ ni, àtúnṣe ṣẹlẹ̀ ń bẹ̀. Nígbà tí Jónà wọ Nínéfè tó wàásù fún wọn, just one sentence sermon. Níwọ̀n 40 ọjọ́, àá pa Nínéfè run, kò ju yẹn lọ o, kò pè sí ìrònú pìwàdà. It was a message without apology. Níwọ̀n 40 ọjọ́. Let me tell you something. Ká sọ pé gbogbo oníwàásù ni máa ń sòkodoro ọ̀rọ̀, ijó ò ní rí bó ti rí yìí. Ẹ dákun, ẹ má bínú, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi gbogbo. Ẹ dákun, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, ká má bàa jẹ̀bi lórí n tá à ń ṣe. Ẹ jẹ́ kí a pe àwọn ènìyàn sí ìrònúpìwàdà. Ìwọ̀n àbá ni ẹ jẹ́ á sọ̀rọ̀ òṣèlú mọ́, ìwọ̀n àbá ni ẹ jẹ́ á wàásù ọ̀rọ̀ mọ́, ìwọ̀n àbá ni ẹ jẹ́ á sọ̀rọ̀ táyé mọ́. Ẹ jẹ́ á lọ nú ìwé mímọ́. Ẹ jẹ́ á wo Tímótíù kejì orí 4. Mo kà láti ẹsẹ̀ 1. Tímótíù kejì orí 4 láti ẹsẹ̀ 1. Nítorí náà mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run. Má gbàgbé o, ẹ má gbàgbé o. Àtúnṣe láti orí òkè. Òkè tá à ń sọ yìí sókè, òkè àdúrà, òkè orí ọ̀tá yìí, lórí ọ̀tá yìí. Àtúnṣe láti orí òkè lórí ọ̀tá. Nítorí náà mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run àti Kristi Jésù, ẹni tí yóò ṣe ìdájọ́ alààyè àti òkú. Ẹ wò ó, torí ọjọ́ ìdájọ́ yẹn ni gbogbo ń tà ń sọ ẹ̀ báyìí. Ẹni tí yóò ṣe ìdájọ́ alààyè àti òkú, àti nítorí ìfarahàn rẹ̀ àtijọba rẹ̀. Torí ìdájọ́, torí rapture, torí ìjọba Ọlọ́run, torí nǹkan mẹ́ta yẹn, because of the judgment, because of the rapture day, and because of the eternal kingdom. Kí ló tẹ̀lé? Wàásù ọ̀rọ̀ náà. Wàásù ọ̀rọ̀ náà. Ṣe aláwọn tó bá fẹ́ máa sọ̀rọ̀ dọ́là àti pound sterling, ẹ̀fín á lẹ̀ fúngbà díẹ̀ ni. Ẹ̀yin wàásù ọ̀rọ̀ náà. Sí àìsinmi lákòókò tí ó wọ̀. Ìgbà míì wà tó máa ń easy láti sòótọ́ nu church. Ìgbà míì máa ń wà tí ò easy, tí ò ní easy. Téèyàn rò pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí sí ò ní tú church, kò lè tú tó bá jẹ́ Ọlọ́run ló kó jọ. Kò lè tú. Ṣùgbọ́n tó wá yẹ pé empire la build, yóò collapse náà ni. Because some people are building empires, and you know, sẹ́yìn pé emperor ló ní empire, pastor ló ní church. The pastor will build the church, the emperor will build empires. Like when empire la bá ń build, we are not supposed to be called pastors, we are supposed to be called emperors. So tí ìbá ṣe empire la ń build, tí ìbá ṣe pa center iṣẹ́ ìránṣẹ́ lórí ara wa, tí ìbá ṣe ń tá a fẹ́ jẹ, tí ọ̀jẹ̀ àgbọn la bá ń wá ní iṣẹ́ ìránṣẹ́, ẹ jọ̀ọ́, no matter who is offended, wàásù ọ̀rọ̀ náà. Mo mọ̀ pé ẹ tẹ nìkan lẹ́sẹ̀ mọ́lẹ̀ o, bí ẹ bá ti ń sọ o. Olówó tó sáré wá church yín lọ́jọ́ tó ní kó wọn dán church yín wò tó gbòòtọ́, ó lè má wà mọ́. Ó sì lè jẹ́ pọ́jọ́ yẹn lẹ ní ọrẹ tó ga jù nínú church. You may be tempted to slow down. At least jẹun water rẹ̀ down díẹ̀, at least for today, because of this big man. Remember, your God is bigger than that man. Wàásù ọ̀rọ̀ náà. Ṣe àìsinmi lákòókò tó wọ̀ àti àkókò tí kò wọ̀, bá ní wí.
Ó léwu, ọ̀rọ̀ ẹ léwu, ṣùgbọ́n kò sí. Báni wí, ẹ má gbàgbé o, àtúnṣe látòrí òkè. Báni wí, ṣe ìtọ́ni. Ẹni tẹ́ ẹ bá wí, inú rẹ̀ ò lè dùn. Bọ́mọ̀ pò ń jẹ̀bi, inú rẹ̀ ò sì ní dùn náà, because by nature kò sẹ́ńtọ́ fẹ́ bá wí. Ọmọ àlè gbogbo ẹ̀dá pátá ẹ̀ ń bá ní Jésù lọ́dọ̀ ọmọ. Are you getting me? So tó ọba ẹ bá correct ẹlòmíì gan báyìí pé à ń tó ṣe yóò dáa, ó lè fojú pọ̀ mọ́rí lẹ́ẹ̀fì máa ń tọ́gbà, lẹ́ẹ̀fì máa pé ọgbà nǹkan gidi. Ṣùgbọ́n báni wí, ojú ẹ̀ lè korò. Don't look at his eyes. Báni wí, then ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Ẹ má jẹ́ káwọn ọmọ àjọ sun yín ṣe lòdì o, bí wọ́n ṣe ṣe sí Mósè o. Wọ́n tán sùúrù, wọ́n tán sùúrù, wọ́n sì sàn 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 sàn, wọ́n sàn kọlù Ọlọ́run. Ọlọ́run sì ní sún ẹ̀yìn. Bẹ́ẹ̀ nìkẹ́ni bá ń sún ọ́, ẹnìkẹ́ni bá ń sún ọ́ lọ sọ́dọ̀ rẹ̀, èyí ní sún ẹ̀yìn. Ó dìgbà bá kan la kó tó react pé bí òun ọ̀bà gbọ́n sí ọ̀yẹ́ kí wọ́n gbọ́n. Báni wí, gbàníyàn pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo, nítorí pé ìgbà yóò dé, ó dẹ̀ ti dé o. Ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè kooro. Ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rìn, wọn ò lọ kó olùkọ́jọ fún ara wọn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn. Wọ́n ó yí etí, wọ́n ó sì yí etí wọn padà kúrò nínú òtítọ́, wọ́n ó sì yí padà sí ìtàn asán, wọ́n ó yí padà sí agbódó, alugi, ẹ̀bìtìpó làákẹ́, kìlẹ̀gùn wá débi ẹ̀yìn ntòkù nísìnyí o. When I was in Toronto, shout hallelujah somebody. Kí wàá nìtúmọ̀ yẹn o? Mi ò mọ tí yẹn fẹ́ gbà nù yẹn, because kí nìyẹn, kí nìyẹn ntòsí ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Ẹ̀yìn ará, àtúnṣe látòrí òkè. Àjọ tó nírònú kan lápè yí o ṣẹlẹ́yìn ìpàgọ́ yìí, ẹ̀jẹ̀ á tún pe àjọ tó nírònú míì nínú ìjọ wa kọ̀ọ̀kan, ká wá yẹ sí ọwọ́ wa wò, ká tó pàwé ayé wa dé, ká tún ọ̀nà ṣe, ọ̀nà Olúwa ṣe. Ẹ jẹ́ á gbé ohun àìmọ́ kúrò níbi mímọ́. Ẹ jẹ́ á yanjú àwọn ìmí kínkín tó wà létí àwo gbẹ̀gìrì wa. A ní imí kínkín létí àwo gbẹ̀gìrì. Àwọn èèyàn ní ẹjẹ́ ànánú àmọ́ jẹun lọ. Ẹnìkan wá dáhùn bójú bá kú ń bẹ̀, ọkàn kọ́. Wọ́n sọ àwọn nǹkan 10 tí mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe nínú ṣọ́ọ̀ṣì nkálukú wa. Tá a bá ti sọ 10, á wà lọ gbàdúrà lábàá máa lọ. Àtúnṣe lórí àwọn areas 10 péré. Ẹ jẹ́ ọbẹ̀ látòrí òkè o. Àláàyè púpọ̀ lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ kó bẹ̀ látọ̀dọ̀ wa. Ṣe ti gbọ́? Ẹ̀ tí ọ̀dà sọ fún ni tọrùn ẹ̀ là á wò. Ẹ̀ tí ó fúnni lóògùn egbò, ojúgun rẹ̀ là á kíyèsí. Torí Ọlọ́run, ẹ má jẹ́ káwọn ọmọ ìjọ, ẹ̀yin òṣìṣẹ́, you are the senior members of the church. Choir and represent the church ni. It's not the melody that is the most important, not the melody of the song, but the aroma of your life. Because ẹlòmíà máa kọrin ọmọ ìjọ, ọmọ ìjọ, ìlàjì ìjọ ti sọ orí kọ́gbọ́n ṣe akọrin wọn ní afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adé ńgbà pásítọ̀ òkú mọ́rùgbé ayé tí ń gbé nǹkan. Tọ́ba ti dàbá yẹn, ó bàjẹ́ nù o, ó bàjẹ́ nìyẹn. And ẹ má jẹ́ àròpọ̀ báyìí kankan wà tá à ń ṣe tọ́pamọ́. Àwa la lérò pé ọ̀pamọ́ ọ̀run ti rí. Tọ́run bá dẹ̀ ojú tó ti mọ tá à ń ṣe tá a pè ní secret yẹn, ojú yẹn ti pọ̀. So our workers tá a jẹ́ senior members of the church, àwa alágbè ń bí ó ti wo. Ẹ jẹ́ á check life wa. Pastor, ẹ jẹ́ á check life wa kakọ́ bẹ́ẹ̀ la, because ẹni tí ọba ni wí kọ́kọ́ bá rẹ̀ wí náà. Róòmù orí 2 sáà ti sí. Róòmù orí 2 ní ẹsẹ̀ 16: ní ọjọ́ náà, nígbà tí Ọlọ́run yóò ti pa Jésù Kristi ṣe ìdájọ́ àṣírí ènìyàn Gẹ́gẹ́ bí ìhìnrere mi. Ẹ gbọ́ báwọn ìṣòro bẹnu o. Ọlọ́run ó ṣèdájọ́ àṣírí ènìyàn, àṣírí ènìyàn. Oríṣiríṣi là ń gbọ́. Lọ́mọ má jẹ́ kí rédèrèdè ọkọ̀ dì sí ìyàn lọ́dọ̀. Gba pásítọ̀ bá fẹ́ nìkan lóyún tó lọ rẹ́ǹtì ilé fún nílùú òdì kejì tí mọ́mí ò sì mọ ẹni tí ń ṣẹlẹ̀, ó sì tó ń fèdè fọ́ lórí pẹpẹ, ó tó ń wàásù, ó sì tó ń pe ọ́tà kọ̀ fáwọn tí ọba gbàgbọ́ tó ń jáde. Ọlọ́run o, orí mi ò ní burú láyé mi. Ọbẹ̀ ta kéèyàn lọ sọ́run rere as a member ju kọ́ lọ sọ́run àpáàdì as a bishop lọ. Àbẹ́ ẹ̀gbọ́n tí onísàmù sọ, ó ní ó da ọtẹ̀ lọ́rùn kó wọ́n jẹ́ gatekeeper nílé Ọlọ́run, kó wọ́n máa sọ́nà, máa sílẹ̀ kọ́ fáwọn èèyàn tí ń wọlé nínú ilé Ọlọ́run, church báyìí, ju pé kó wọ́n á lọ jẹ́ chief ní àgọ́ oníwàkà. Ẹsẹ̀ 17: ṣùgbọ́n bí a bá ń pè wọ́n ní Júù, tí o sì sinmi lé òfin, tí o sì ń ṣògo nínú Ọlọ́run, tí o sì mọ ìfẹ́ rẹ̀, tí o sì dán ohun tó yàtọ̀ wò, ẹni tí a kọ́ lófin, tí o sì gbé ojúlé ara, o sì gbé ojúlé ara rẹ̀ pé, o sì gbé ojúlé ara rẹ̀ pé ìwọ ni amọ̀nà àwọn afọ́jú, ìmọ́lẹ̀ àwọn tó wà ní òkùnkùn, olùkọ́ àwọn aláìmọ̀ye, olùkọ́ àwọn ọmọdé, ẹni tí ó ní àfarawé ìmọ̀ àti òtítọ́ ní ọwọ́. Jẹ́ ìwọ tí ò ń kọ́ ẹlòmíràn, Sunday school teacher, pastor, worker, akọrin ògo, ìwọ kò kọ́ ara rẹ̀. Ìwọ tí ò ń wàásù kí ènìyàn kí ó má ṣe jalè, ìwọ ń jalè, ìwọ ń jalè. Ẹlòmíà fi ẹsẹ̀ tẹ̀dá mẹ́wàá, fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ fẹ́ pa. Kí ni akọ bẹ̀ sà? Write off. Kí ni akọ bẹ̀ sà? Miscellaneous. Nínú àkáǹtì kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. You have to explain what you spent every kobo for in accounting. Ẹ lọ béèrè. It's a vague vocabulary. Vague vocabulary ni wọ́n ń pè ní accounting, miscellaneous expense. Kò sí nǹkan tó jọ àwọn ojú ni àná fún nǹkan kan. Ẹ̀yin ará, ó ní ìwọ tó ń wí pé kéèyàn má ṣe panṣágà, ìwọ náà ń ṣe é, ìwọ náà ń ṣe é. Àwọn text messages tá à ń send sáwọn obìnrin tí ẹ̀ ń ṣèyàwó wa, tí wọ́n sì ń kà, tí wọ́n ń fìlè bákan bákan ń kọ́ o. Ìwọ tó ń ṣe họ̀ sí òrìṣà, ìwọ ń ja tẹ́ḿpìlì lólè. Ẹ̀yin ọmọ pé to be a pastor is a very noble thing. Everybody ló máa ń like a pastor. Tó bá kíyè sára, in fact, ibi iṣẹ́ ìrìnsẹ̀ lèèyàn ti dáná jù, yóò sì dáná tágbára rí òní ká. Torí àsìkò, ẹ̀jẹ̀ nfẹ́ nìkan mẹ́wàá tẹ́ lọ ṣẹlẹ̀ lórí. Ńgbẹ́ bá ṣẹ́ lórí ara yín tán, ẹ wá lọ nù church, ẹ ṣẹ́ lórí one, ẹ lọ ṣẹ́ lórí irú àwọn èèyàn tẹ́ ń gbà gẹ́gẹ́ bí ọmọ àjọ. Tí tíṣẹ́ ìránṣẹ́ wa bá máa last, ẹ já ṣẹ́ lórí ibẹ̀ yẹn o. Irú àwọn èèyàn wo là ń gbà gẹ́gẹ́ bí ọmọ ìjọ? Ìṣe àwọn àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 47, Ìṣe 2:47. So ti sí. Wọ́n yin Ọlọ́run, wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún wọn ní ojoojúmọ́ àwọn tí à ń gbàlà. That's number one. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ níbẹ̀ yẹn lórí. Irú àwọn ènìyàn wo là ń gbà gẹ́gẹ́ bí ọmọ àjọ? Kí ni qualification tá a fi ń gbà àwọn èèyàn wọlé? Ṣé torí ipò serious pẹ̀lú ìgbàgbọ́ ni, àbí nítorí ipò lówó lọ́wọ́? Ẹja ńlá, ẹja ńlá kìkì ọ̀rá. Ṣé torí pé ọmọ Jésù ni ó sì dúró gbẹ̀ngbẹ̀ng la fi ń gbà gẹ́gẹ́ bí ọmọ àjọ ni, àbí nítorí pé ó wà influential, pé gbogbo parents ẹ̀ overseas ni wọ́n wà? Tá a bá dẹ̀ lè accommodate ẹ̀ náà church, tá a bá tọpinpin ẹ̀, tó bá fẹsẹ̀ mọ́lẹ̀ tán, ó lè kó gbogbo adélu èbò, pásítọ̀ ni ó sì kọ̀ọ̀kan lọ. Ṣé torí ẹ̀ la ṣe ń gbà wọ́n wọlé? Irú àwọn èèyàn tá à ń gbà, because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àjọ náà ti dé egun ẹja sí alọ́run tí ń bá ń parọ́ ẹ̀ máa já mi. And mistake tá a dẹ̀ ṣe ni pé a ti gbà wọ́n wọlé láì tọpinpin ayé wọn. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ ká tọpinpin ayé òun lóòótọ́, but ìyìn rere yàtọ̀. Ìmọ́lẹ̀ ni ìyìn rere.
Yọ tàn mọ́lẹ̀ sí òkùnkùn ayé ẹ̀. Ẹni tí ó bá fẹ́ dúnà mọ́lẹ̀ jẹ́jẹ́ ni ó wọnú òkùnkùn lọ, kò ní dúró ní. Ìkejì, mo fẹ́ kẹ́ jẹ́ àṣẹlẹ̀ lórí. Ó ní ẹ̀ka tó kù ń bẹ̀ yẹn jẹ́ sọ̀kan fún ipa verse 47 yẹn rí i pé ń bẹ̀ yẹn wọ́n ní Olúwa yàn kún wọn lójoojúmọ́ àwọn àwo ẹ̀ sọ dáadáa o. Ó mì pé kì í sáwọn oṣù àtàjẹ́, kì í ṣe àwọn yẹn ni Olúwa yàn kún wọn. Tó sọ àtàjẹ́ bá wà ṣọ́ọ̀ṣì, èṣù lọ́rán wọn wá, wọn ìsara church. Do you understand me? Kì í ṣe àwọn alágbèrè, kì í ṣe sẹ́yún sẹ́yún, àdọ́kọ̀dọ́kọ̀, kì í ṣe àwọn yẹn lolúwa yàn kún wọn. Àwọn yẹn sara church. They don't belong to the body of Christ. Every member of the body must be a living member, must be alive. Bí member ara wa náà ni. Lórúkọ Jésù, àní lásídẹ̀ǹtì o. Ẹnìkan lásídẹ̀ǹtì ńgbà kan, ó fi ọwọ́ sínú ẹ̀rọ, ó sì fọwọ́ sínú ẹ̀rọ tí wọ́n máa ń fi ń ṣe búlọ̀kù. Lẹ́yìn ẹ̀rọ bá fà mọ́ra, lẹ́rọ bá gé ọwọ́ ẹ̀, ẹnu ọwọ́ ẹ̀ bá lẹ̀rọ gé. Gígé tó gé báyìí, gbígbé tán gbé, bí ẹ ti ń fi ìtara gbé lọ sí hospital, wọ́n gbàgbé ọwọ́ tó wà nílẹ̀. Nígbà tí wọ́n gbé dé hospital, doctor ní ọwọ́ tó jábọ́ dà ní a bá sáré. Nígbà tó yẹ padà délé, ó ti kú. Àsọwọ́ ya máa kú tí nígbà because ó ti wà separated from the body, so ó ti kú. À ń bọ́wọ́ débẹ̀, kò sí èso pọ̀ mọ́. So every member of the body must be living, must be alive. So tí dead member bá ti wà, àwọn ní ọmọ àmà fún sọ̀rọ̀ church. So number two ní ìwà ìmọ̀ye àwọn òṣìṣẹ́. Irú àwọn wo là ń gbà sóṣìṣẹ́, like the membership? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká focus attention wa lórí tithe. Are you getting me? Ìdá mẹ́wàá yẹn is secondary, not the primary purpose of church. Secondary ni, for support system ìdá mẹ́wàá wà fún. Àwọn tí wọ́n máa mú wá, àwọn mímọ́ lọ́yọ̀ máa mú wá. Ẹ má gbàdá mẹ́wàá ajá. Are you listening to me? Lórúkọ Jésù, ebi burúkú ò ní pa yín débi pé ẹ má gbàdá mẹ́wàá lọ́wọ́ ajá. Ìwà àmúyẹ àwọn òṣìṣẹ́, kí lẹ fi ń bá àwọn òṣìṣẹ́? Because mo discover lónìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ni ń yọ pásítọ̀ lẹ́nu. Mo ní ẹ ṣe di worker. Tá a béèrè lọ́wọ́ ara wa nìyẹn. Báwo gan ni ẹ ṣe di worker? Irú àwọn èèyàn wo ló wà ní workers? Sáwọn tó tó gbangba sọ̀rọ̀ yẹn ni, sáwọn tó jẹ́ pé Olúwa ti pọ̀ oró inú wọn jáde ni, àbí àwọn fàdèyí olóró lọ́wọ́ àánú workers, àwọn tí wọ́n lè dojú ìjọba lẹ̀, àwọn tẹnu wọn gbọ́rọ̀, àwọn tẹnu wọn gbọ́rọ̀ burúkú, tí wọ́n léyìn, tí wọ́n lérìgì, tí wọ́n lẹ́nu tó yẹ pé kò sí tó lè ṣe. And let me tell you something. Bó tu ẹni bí imú wo bí imú alágbàro gùn tàpá, ẹ ń gbóko fún lọ̀gá ẹ̀. Imú alágbàro kó gùn tàpá, ẹ má gbóko fún lọ̀gá ẹ̀. The pastor must be able to take his stand lórí ibi adé yìí. Bí ò rí bẹ́ẹ̀, òun ṣẹ̀ ní ọmọ rúlu church, àwọn ní ọmọ dictate for pastor ntí wọ́n fẹ́ kí pastor ṣe nínú church. Tọ́lẹ̀ pé tí pastor bá tẹ̀lé, if you cannot win them, you join them. Lọ́pọ̀lọpọ̀ church báyìí, tí pastor bá dẹ̀ tẹ̀lé, wọ́n á dẹ̀ yí gbogbo ẹ̀ pọ̀ mọ́ lọ́wọ́, wọ́n á dẹ̀ dàrú mọ́ lọ́wọ́. Àwọn workers wọ́n máa kọ lẹ́tà, wọ́n máa kọ petition against the pastor wọn. Àwa náà ládẹ́gbà wọn sí worker. Even bí wọ́n gbé adé church kan as a new person, tá a bá wo gbogbo àwọn tó wà ń bẹ̀, tá a bá rí pé ọ̀tí alọ́run láàrin àwọn òṣèré yẹn, tá a bá rí pé èrè tí ń rìn ọ̀tẹ̀ wà lọ, ẹ jẹ́ ká pè lẹ́yìn ìkìlọ̀ méjì sí mẹ́ta, ẹ jẹ́ ká yọ, ẹ jẹ́ ká yọ, ẹ jẹ́ ká yọ, ẹ jẹ́ ká yọ, ẹ jẹ́ ká yọ. Ká sọ pé, "Ah, please, o lè bá ń ṣiṣẹ́ o." Tẹ bá kíyèsí fún nínú ìjọba, tí ìjọba kan tuntun bá tẹ̀sẹ̀ dé, yóò ṣe reshuffle, yóò reshuffle gbogbo ẹ̀, cabinet ẹ̀, àwọn tó bá tẹ lọ́rùn ni ó yàn síbẹ̀. Mi ò sọ pé kẹ́ ẹ máa tí ì gbogbo ìṣe, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí i pé àwọn abẹnugan kan wà ń bẹ̀ tó yẹ pé pásítọ̀ tó wà ń bẹ̀ ló lè accommodate wọn, rí i pé lè bá sẹ́ ìránṣẹ́ tẹ́ jẹ́ ẹyọ wọn. Ṣe simple matter. Mélòó mélòó wá tiẹ̀ níbọ̀ bá tiẹ̀ àjẹ́ pé ẹ̀yin gan lẹ wà ní ministry, ká sọ pé ẹ̀yin gangan lẹ wà ní ministry báyìí ni wọ́n ṣe nǹkan mi kọ̀sẹ̀ tí gbọ́n jùlọ o. You have to do it the best, the godly way. I hope you understand me. Ẹ kí sáwọn òṣìṣẹ́ yín lọ, kí sáwọn òṣìṣẹ́ yín, ẹ kí sáwọn akọrin yín. Tẹ́ bá ti rí ní ti ń ṣàgbèrè nínú wọn, please, ṣe arọ́rọ̀ ilé ìta ń sọ yìí, ẹ wádìí ohun gbogbo dájú o. Ẹ má jọ ọba iṣẹ́ ìrànṣẹ́ jẹ́ lé. Tẹ́ bá ti rí ní ti ṣàgbèrè nínú wọn, just ẹ kàn ra ẹ pè. Tó bá ti jẹ́wọ́ báyìí, ẹ̀rọ ayọ́ ẹ̀rọ. Tẹ́ bá rí pé ẹnìkan méjì kan fẹ́ra wọn sọ̀nà ìrìn wọn ọ̀dà, ẹ̀yọ̀ wọn.
Ẹ jọ̀ọ́, má jẹ́ ẹnikẹ́ni kó bá yín ìwà ìmúyà kẹ́ẹ̀dó tó gba àwọn òṣìṣẹ́. Ẹ make sure fáwọn tó rí gbà lálẹ́ gbà bẹ́ẹ̀ o. Ẹ padà lọ sí church yín, àwọn tí ò bá rí gbà láàrin lọ, ẹ wò, ẹ pè wọn kọ̀ọ̀kan, personal interview, personal something, ẹ jọ jókòó. Ẹlòmíì ò jẹ́rìí ìgbàlà rí láàrin àwọn òṣìṣẹ́ yìí. Gbogbo ìgbà tí wọ́n máa ń jẹ́rìí, ah, ẹ bá yín lọ́n lógo, mo gòkè mọ́ sọ òkè tàlájà apá òlégo, mo ti go, mo ti sọ fákáfíkì, gbogbo ẹ̀rí wọn ò ju yẹn lọ́wọ́. Ọlọ́run pèsè iṣẹ́, ó pèsè owó, ó pèsè tibí bọ́lọ́mọbọ̀, wọn à jẹ́rìí ìgbàlà rí because they were never saved anytime. You can be nice and be Christless. Èèyàn lè nice kó good, that is his own nature, kó gentle by nature, ọmọdé ní Kristi. Àwọn ẹja gbígbẹ tí ò ṣe é ká wọ́n pọ̀ láàrin wọn o. Kẹta, ẹ má gbàgbé o, àtúnṣe látòrí òkè. Àtúnṣe kẹta tá a lọ ṣe ni ọ̀nà tí àwọn ènìyàn ń gbà di olóyè nínú ìjọ. Ọ̀nà táwọn èèyàn ń gbà di olóyè, tí ń gbà di adarí nínú ìjọ, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé ìyẹn náà lórí. Ẹ jẹ́ ká wo Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 6 ní ẹsẹ̀ 3. Ṣe Àwọn Àpọ́sítélì orí 6 ẹsẹ̀ 3. Nítorí náà ará, ẹ wo ọkùnrin méje nínú yín. Ẹ máa gbọ́ qualification wọn o, ìwà àmúyẹ wọn o. Olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ẹsẹ̀ níbi adédúró, ẹjọ́ mo tọrọ àforíjì kí n tó máa sẹ̀yìn. Ẹ mo ti kọ́kọ́ tọrọ àforíjì ṣáájú báyìí, tó kẹ́nikẹ́ni wọ́n máa sọ pé mo ṣẹ̀ mọ́ o. Now, sẹ́ẹ̀rí bí adé yìí, àwọn pásítọ̀ míì, the way tí wọ́n fi yan deacon àtàn deaconess church wọn ló jẹ́ kí deacon máa yọ owó ẹ̀sẹ̀ o, ló jẹ́ kí alàgbà kan máa so bàǹtí ogun wá sórí pẹpẹ. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní church lọ́jọ́ kan. Pásítọ̀ wa pe alàgbà pé crusade ta ní ìyó ọlọ́jọ́ 3 yìí, ẹ̀yin lẹ́ wàásù ń bẹ́ o. Ah, alàgbà ní, "Daddy, ẹ má jẹun wàásù." Ah, kí lè wá ń sọ alàgbà lé lórí ẹ̀ wàásù bò mo lẹ́yìn lẹ́ wàásù? Ẹ rò pé alàgbà wa pẹ́ sórí ká máa pè wí orin láàárọ̀ Sunday ni? Ẹ̀yin lẹ́ wàásù bí crusade eléyìí tí mo sọ fún tẹ́lẹ̀, ó yẹ kẹ́ ẹ sì múra. Ah, ẹ mo sọ pé wọ́n wà rí náà, ẹ lè wàásù o. Ah, kí ló dé? Lálàgbà bá mú pásítọ̀ wọnú ilé ìwọṣọ, "Bàbá, ẹ pa mí lé, ẹ má pa mí ta, ẹ má jọ̀wọ́ oṣù àtàjẹ́ ọba mi gbangba, ẹ lè wàásù." Kí ló dé ẹ lè wàásù? Ọjọ́ yẹn lálàgbà ṣẹ̀ṣẹ̀ wà jẹ́wọ́ ayé ẹ̀. Àṣà làgbà máa di igun mọ́ dì wá sórí pẹpẹ. Ó ń so gbàdí oògùn wá sí orí pẹpẹ, yóò sì máa pe orin. Ṣé pé bẹ́ẹ̀ ṣe ríre, ẹ sì jókòó tì mí lórí òkè? Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ń lè dárúkọ ọjọ́ for security reasons. Ẹ̀dẹ̀ màpá àwọn wòlíì ìgbà yẹn, àwọn wòlíì àtijọ́ yẹn, àwọn yẹn ò kíyà. Àwọn bí bá dojú dé á sínú bí ọba ṣe sí fífọ́ ni. Bí ìránṣẹ́ Olúwa ṣe wọlé gìjà báyìí, ministers conference báyìí náà ni wọ́n sì ń ṣe. Olúwa wa sọ fún un pé bó ṣe wọlé, ọyá tilẹ̀kùn. Lọ́ba tilẹ̀kùn mọ́ gbogbo wọn, oníkó gbogbo wọn tilẹ̀kùn, kó ti gbogbo window, wọ́n sì fàánù lẹ̀. Ah, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ lónìí? Lọ́nà gbogbo wọn máa bọ́ wù wọn àti ṣòkòtò wọn lẹ̀. Ah, bàbá, ká máa bọ́ wù àwọn bọ́ ṣòkòtò ìdásí Olúwa nínú ṣọ́ọ̀ṣì? Ó ní mo ní ẹ bọ́ wù, ẹ bọ́ ṣòkòtò yín. Olúwa ló wí bẹ́ẹ̀ fún mi pé kẹ́ ẹ bọ́ ẹ̀wù yín, kẹ́ ẹ sì bọ́ ṣòkòtò yín. Ọ̀fi ọkọ̀ kòkó sóbìnrin láàrin wọn, ọkùnrin gbogbo wọn kíákíá máa ń bọ́ ṣòkòtò. Ẹlòmíín fi reluctant ọ̀fi ọkọ̀. Nígbà tí more than 50% of them, àìmọye wọn ó jù làjì lọ tí wọ́n bó oògùn lára ẹ̀. Oògùn ìfúnpá, ìgbàdí, òǹdè nídìí àwọn èèyàn Ọlọ́run. Jẹ́rọ̀ fàṣẹ àbábú ẹkún. Oníṣẹ́ ríra ayé báyìí. Ó ní tó lu wá ríre tèmi ò rí tó fi ní ẹbọ ṣòkòtò ẹbọ wù. Ẹ̀yin ará, nǹkan kan mọ́tò gba alàgbà kan ní ibì kan láàárọ̀ kùtùkùtù Sunday. Ha, ìkúnlẹ̀ abiyamọ làwọn èèyàn bá rálé round náà bá gbé alágbàdìgbàdìgbà jẹ́ ká tiẹ̀ bọ̀ wù lọ́rùn rẹ̀ ká tẹ́gùn ọ̀fẹ́ sí i. Nígbà tó wọ́n bọ̀ wù lọ́rùn alàgbà, oògùn ní ẹ́ rí tó dè màpá náà ní kò tún ṣòkòtò rẹ̀ díẹ̀ ní arẹ́ ń dè. Ah, èwo rèé?
Ẹ̀yin ará, ọ̀nà tí àwọn èèyàn ń gbà dolóyè náà jọ ló fà á sọ̀rọ̀ yẹn kálàgbà ọ̀pọ̀ kí díákónì ọ̀pọ̀ in church, ṣùgbọ́n kí àwọn tí ọba wà ń bẹ̀ kí wọ́n sàn kí wọ́n sì ní ọkàn kan náà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. I hope you understand me. Gbọ́gbọ́ nípa alàgbà kan tó bá yàwó alàgbà ẹlẹgbẹ́ ẹ̀sùn, alàgbà ni o, tó bá ìyàwó alàgbà ẹlẹgbẹ́ ẹ̀sùn. Nígbà tí alàgbà tí wọ́n bá yàwó ẹ̀sùn ti ibi tó lọ dé, ọkàn ìyàwó yìí ò gbà á, kò fọ́ sí ẹ oníwájú Ọlọ́run àti èèyàn o, ṣùgbọ́n ẹ̀ẹ̀tàn ló imú ẹ̀ẹ̀tàn ẹ̀ẹ̀tàn. Ńgbà tí ìyàwó alàgbà ṣe kinní ìtàn, ṣe mọ ẹlò alẹ́rìí ọkàn jura wa lọ. Àkàn wà ànkábìlì ni wọn ò lẹ́rìí ọkàn, ṣùgbọ́n ìyàwó ìlẹ́rìí ọkàn, ara rẹ̀ ò balẹ̀, ọkàn rẹ̀ ò kún mọ́. Ìgbà tí ọkọ dé, ọlá ṣàlàyé fọ́kọ ẹ̀ pé wo òun fẹ́ ròjọbọ ọ̀run, ṣùgbọ́n ń tọ́sẹ̀lẹ̀ rí, ó ní láti jẹ́wọ́ fún ọ, tó wọn bá jẹ́wọ́ tó nǹkan kọrin tó ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó alàgbà gbọ́, alàgbà bá mú ẹjọ́ alàgbà lọ́ba lọ́ọ́ fi sùn pásítọ̀, ọ̀rọ̀ bá di túkàtúkà. Pásítọ̀ bá ẹjẹ́ àfọgbọ́n ṣèkínní ẹ̀ mọ̀jẹ̀ àti ìjẹ́jọ́ gbọ́n àbá ránṣẹ́ pé alàgbà alàgbà ń gbọ́ bóun la ṣe ṣèkínní lọ́nà bá ṣẹ́ lọ́ba ṣẹ́ ìyàwó ní lónà alàgbà ọ̀sẹ̀ èmi ti sòótọ́ o, ọjẹ́ sòótọ́. Ẹ̀yin ará, n tó burú ń bẹ̀ ni pé alàgbà ń sì wà nípò alàgbà dì sí i náà ògúngún ṣe nǹkan kan sí tíjọ dànù. Àní ẹ jẹ́ ká tún sí ọbẹ̀ látòrí òkè. Are you getting me? Tí gbogbo ìjọba bàjẹ́ mọ̀jẹ́jọ tí wọ́n bàjẹ́ ẹ̀, Ọlọ́run ò ní béèrè ká ṣe wo, Ọlọ́run ò ní béèrè ìjọ míì lọ́wọ́ yín, ìjọ tẹ́ ẹ wà ní ó béèrè. Is that clear to you? Ẹ̀yin ará, ẹ wo bí aka yìí, qualification mẹ́ta ni. Àkọ́kọ́ tó sì ga ju gbogbo ẹ̀ lọ, ká tó máa sọ̀rọ̀ pé sọlọgbọ́n ni àbí ìsọlọgbọ́n, ṣé ọlẹ́mìí mímọ́ àbí ọlẹ́mìí mímọ́, olórúkọ rere. Àdíkè wọ́n gbọ́dọ̀ jẹ́ olórúkọ rere tó kún fún ẹ̀mí mímọ́ àti ọgbọ́n bọ̀. Ṣáájú yẹn, orúkọ àwọn tórúkọ wọn ò bàjẹ́ ládùúgbò lọ́yẹ̀ àyàn bíi díkè lọ́kùnrin àti lóbìnrin. Ṣé nǹkan tí mò ń sọ ó yé dáadáa? Tó o bá sì mọ̀ pé ọ wà nípò díkìn àbọ̀ wà nípò díkínẹ́s, ìfẹ́ tí pásítọ̀ ní sẹ́lòmíì lọ́jọ́ ọ̀yàn wọn ò kíyèsí dáadáa, ó débẹ̀ tán lọ́gàpá, ó débẹ̀ tán ló di rádaràda, ó débẹ̀ tán ni ò ní example, ni ò ní àpẹẹrẹ rere fáwọn àjọ mọ́. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín, àti gbága fún yín ò nira, ṣùgbọ́n wọ́n yá ó ṣe nǹkan kan wá sọ ọyá dìde lórí àga o, kọ̀ọ̀rọ̀rùn yóò dìjà o, àti jókòó lórí àga òní àti dìde ní ṣòro, because ẹni tó ti wà nípò ọlá kẹ wá sọ pé kò sí mẹ́mọ̀ ẹ àfẹ́ lómi ìdìpọ̀ rẹ̀, irọ́ o. So kó tó jókòó ńbẹ̀, ẹ jẹ́ àyẹ̀wò dáadáa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà pé òní ẹ̀ta rí kọ́lọ́wọ́n jọ kọ́ mọ̀ jẹ́ kí ọ̀la rẹ̀ náà bàjẹ́. That's it. So nípa ti owó kékeré nìyẹn. Tí n bá yàn sípò yọ ọmọ àtọ́jú mi ẹ̀, ìyẹn èsì bàbàrà kì í sóun ló pè àṣẹnusẹ́ ìrànṣẹ́ Ọlọ́run ló pè wá, ẹni tó lọ ń bá rán Ọlọ́run ọ̀tọ́jú ẹ̀, ẹ̀ fi yẹn ọkàn. Now lẹ́yìn ìyẹn, ó ní tó kún fún ẹ̀mí mímọ́ àti ọgbọ́n. Tí èèyàn bá lẹ́mìí mímọ́ àtọgbọ́n, àwọn ọmọ àjọ yìí lágbódà náà, àbí òye yìí ni náà ọmọ àjọ òde òní àwọn yìí lágbódà náà, wọ́n gba ọgbọ́n lọ́wọ́ ẹ̀, wọ́n sọ dẹ́gọ̀. Àìmọye pásítọ̀ tí wọ́n ti gba Sunday lọ́wọ́ ẹ̀ tí wọ́n gbọ́jú ẹ̀ tì lé lọ. Ẹlòmíì wọ́n á fún ọ lábàá mẹ́ta kàmọ́ tí ó sì bíríbírí ní ọmọ yìí ó dìgbà orí ìgànnà nù. Ní àdé pé ọmọ àjọ máa gbọ́n ju pásítọ̀ lọ, jáde ẹ̀sìn já ṣe kínní ìbáyìí. Ọmọ àjọ ní ẹ̀sìn máa fún pásítọ̀ light because nítorí láti dórí pásítọ̀ rú látòrí òkè. Títorí wà láti ẹsẹ̀ 5 níbẹ̀ yẹn láti rí qualification àwọn tí ó yẹ kó wà nípò. Nítorí ìdí èyí ni mo ṣe fi ọ́ sílẹ̀ ní Krétè kí ìwọ kí ó lè ṣe ètò ohun tí ó kù, kí o sì yan àwọn alàgbà ní olúkúlùkù ìlú bí mo ti pàṣẹ fún ọ. Jẹ́ wá wo qualification wọn. Bí ẹnìkan bá ṣe aláìlẹ́gàn, bí ẹnìkan bá ṣe aláìlẹ́gàn, ọkọ aya kan, Tí ó ní ọmọ tó gbàgbọ́. Ṣe rí pé kíní ìlé díẹ̀, ẹ̀ tí ó bá jẹ́ alàgbà, aláìlẹ́gàn, ọkọ aya kan, ó sì tún wá gbọ́dọ̀, ìyẹn ni pé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tó kan ọmọ ẹ̀. Wọ́ ẹgbọ́n, ẹwọ́, ẹwọ́ bí, ẹwọ́ bí, ẹwọ́ bí. Ṣé ẹ mọ̀ pé Élì ò ní ṣòro kankan pẹ̀lú Ọlọ́run? Kò sí ẹ̀ṣẹ̀ kan tọ́lọ́ ń ka mọ́ ọkùnrin lọ́wọ́. Kọ̀bọ́n máa jọ sùn, kòkòwò òjọ jẹ, kò sí nǹkan kan tó burú o, ibi ó ti rọrùn ní lórí àwọn ọmọ ẹ̀. Àwọn àní tá a bá yan alàgbà, ẹ jẹ́ àròtàn ọmọ wọn, bóun náà ọmọ wọn náà ṣe rí. Are you getting my point? Wọ́n mọ àwọn ìjọ kan ẹ pé wọ́n fi yàn sípò pastor unless tó bá wà married, happily married. Tó wọn bá wò ìdílé ẹ̀ dáadáa lẹ́yìn ìgbà tó gbéyàwó tán, tó ti wà nínú ìdílé, tó ti bímọ, wọn à ní èèyàn gẹ́gẹ́ bí pastor church. Èmi ò sọ pé wọ́n ṣe dáa tàbí wọ́n ṣe dáa o, ṣùgbọ́n mo wò pé sense wà nù tí wọ́n ń ṣe. Wọ́n gbọ́ o, bọ́bá jẹ́ aláìlẹ́gàn, ọkọ aya kan tí ó ní ọmọ tó gbàgbọ́. Sẹ́rí aya ngan, wọ́n wò dáadáa. Abẹ́ mọ̀ pé aya máa yẹ ní sáà. Ìyàwó kan wo ọkọ ẹ̀ lọ́jọ́ kan títí títí títí, ó sì wò ó sùn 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 sùn. Ó ní gbogbo gulegule ẹ̀, ó ní màá jẹ́, ó ní sọ lórí àga alàgbà tó jókòó lé, lórí òkè tó ń jókòó yẹn, màá make sure pé wọ́n yí àga mọ́ ọ nídìí. Give me 3 months. Ìyàwó alàgbà ló sọ bẹ́ẹ̀ fàlàgbà yẹn wá rò pé òun ó ní máa wẹ̀, òun ó jẹ́wọ́ fún ọ wípé Ọlọ́run ìsọmọ Nàìjíríà yìí. Honestly speaking, and let me tell you, within 3 months, wọ́n yí àga málàgbà yẹn di o. Ó misbehave débi pé ó fọ́ ìyàwó ẹ̀ létí, ó lù yánnayànna. Àwọn àwò pé wẹ́ alàgbà ò lè máa lu ìyàwó ẹ̀ nínú ìjọ ru eléyìí. Ẹ̀ńgbà tó sì yí àga mọ́ndì tán, ẹ̀ńgbà òdélé, ó ní sọ rántí pé mo sọ fún ẹ, awífún ni ó tó dáni baálẹ̀ ìjàkadì ni. Àbí mo sọ fún ẹ, wọ́n yí àga mọ́ndì àbí wọ́n yí àga mọ́ndì? Ìyàwó nìyẹn láyé. And because of that, a sì gbọ́dọ̀ monitor irú àwọn tá à ń yàn sípò alàgbà, káàró tó máa káàró tìyàwó mọ́. Now, ó ní tí a kò fi wọ́n sùn fún wọ̀bìà, tí wọn kò sì jẹ́ alágídí, ìyẹn àwọn ọmọ nu o. Nítorí ó yẹ kí bíṣọ̀bù jẹ́ aláìlẹ́gàn bí ìríjú Ọlọ́run, kọ́mọ̀sí jẹ́ àṣetinú ẹni. Gbàdàkọ̀ bíṣọ̀bù, ẹ rò pé oyè ńlá ni. Báwa ṣe gbé lónìí, bíṣọ̀bù ìsòyè ńlá nu Bíbélì, aláṣẹ ẹ má wà nípò àṣẹ, leader ló ń jẹ́ bíṣọ̀bù, simply put, overseer. Ọ̀tọ̀ àwa ni ó di pé lónìí nísìn ọ̀pọ̀lọpọ̀ bíṣọ̀bù tán ọba wọ ẹgbẹ́ awo wọn ìdí bíṣọ̀bù. Ẹlò àìmọye bíṣọ̀bù ló wà nínú ẹgbẹ́ awo. Ẹgbẹ́ awo ní ẹ̀kọ́ wọ̀ kan tó di bíṣọ̀bù. Wọn á gbé fìlà gògòrò gògòrò wá ṣọ́ọ̀ṣì, wọ́n di sẹ̀rù bà wọ́n. Ipò bíṣọ̀bù sí Bíbélì sì gbé kalẹ̀ nìyẹn, like that. Now, ẹ̀rí pọ̀rọ̀ alàgbà ní ẹ̀ ń sọ lọ, alàgbà náà ní ń pè bíṣọ̀bù ńbẹ̀ yẹn, kò yàtọ̀. So ó ní ó yẹ kí bíṣọ̀bù jẹ́ aláìlẹ́gàn bí ìríjú Ọlọ́run, kó má ṣe jẹ́ àṣetinú ẹni, onínú fùfù, ọ̀mùtí. Èmi ọmọ tí champagne tó wá dénú fírísà alàgbà kò yé mi o. Ntí rẹ́gà jìn tó wá dénú fírísà alàgbà. Alàgbà mi ó dẹ̀ ní fírísà kékeré kan ní bedroom, ọ̀tọ̀ ní general fridge tó wà fún everybody. Ọdẹ mọ̀ pé nínú yàrá òun ọmọ ìsábà wá bẹ̀, ìyàwó gan kò ní kí rẹ̀ lọ́wọ́. Kí là ń ṣe ń bẹ̀? Kí là ń ṣe ń bẹ̀? Olójú kòkòrò, oníkọ́mọ̀sí jẹ́ ọ̀mùtí, aluni, olójú kòkòrò, onínú fùfù, ọ̀mùtí, aluni, olójú kòkòrò. Ó ní bí kò sí olùfẹ́ àlejò, ṣíṣe olùfẹ́ àwọn ènìyàn rere, aláìrékọjá, olóòótọ́, ẹni mímọ́, ẹni ìwọ̀ntúnwọ̀nsì. Ṣé ẹ ti gbọ́? Ẹni ìwọ̀ntúnwọ̀nsì. Lọ́jọ́ ń sọ pé kátó sí ọbẹ̀ látòrí òkè. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ ń sáré fò sórí nítorí pé ọ̀dà pé bóyá mo sì ń sọ̀rọ̀ ẹ lọ, ẹ̀rù bóyá ọkọ wa lọ́kàn. Ẹ gbọ́ o. Ọjọ́ kan ní ẹnìkan, wòlíì kan, ó bá sọ fún mi, èmi àti ìyàwó mi lórí ló ń bá sọ̀rọ̀. Ah, Ó ní màmá mú, ó ní mo kí kú sí Olúwa. Ìyàwó ní bá sọ̀rọ̀ ọlẹ́yìn gan pásítọ̀. Wọ́n á bẹ̀ sí ronú lórí ọ̀rọ̀ yẹn. Àbí alright, àwọn ní pásítọ̀ tí ó bá fẹ́ kí n máa ṣe ìgbà mélòó, ìgbà mélòó. Gbogbo ohun tí mo ń sọ yìí ní ìsìn ọ̀fọ̀kàn mi balẹ̀. Ẹ mọ̀ pé tọ́kàn èèyàn ọba sẹ́tù, ìsọkúsọ ni wọ́n máa sọ. Tíyàwó èèyàn ọba fọkàn èèyàn balẹ̀, irú àná tí pọ̀ ní àná tí ń sàn báyìí, tíyàwó bá tó bá fi bàkàndé gba etí ẹ ní ọjọ́ tó fẹ́ lọ sí ìsọjí, tó dẹ̀ fata ìmọ̀ Ọlọ́run tó taari ẹ tó fi di sọlẹ̀kì, tí Bíbélì gba ìwọ̀ oòrùn lọ, tí ìwé orin gba ìlà oòrùn lọ. So dìde tó bá dìde báyìí, gbogbo àná tí tó gbà láàrin ọjọ́ 7 tó fi gba àwẹ̀ àtàdúrà yọ kọ̀ọ̀kan fò lọ́nà. And you have to take note of this. Wọ́n ní ọbẹ̀ tí baálé ilé jẹ, ìyáálé ilé ṣe. Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìdílé wọn ò tòrò. Ẹ máa gbọ́, tẹ́ ẹ bá gbọ́ pé pásítọ̀ kan ṣubú, ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí o. Tẹ́ ẹ bá gbọ́ pé pásítọ̀ kan ṣubú, ìdílé ẹ̀ ní ò tòrò. Do you understand me? Tó bá wà settled, tí n tí mo pè ní family security bá wà, tó bá ní security nù lé, o ò lè fi yán lé ọlọ́dọ̀ kàláàmù, kò possible bẹ́ẹ̀. So ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn ọkọ yín lọ́wọ́ tẹ́ bá fẹ́ soríire, because the success of a wife is always relevant to that of her husband. Ẹgbọ́n wọ ẹ̀yin obìnrin, ẹ̀ lè dóríire ṣe láìsọkọ yín bẹ́ẹ̀, especially if your husband is a Christian. Tó o bá dá oríire ṣe, ayé àkúèrè success ẹ̀ àní báwo ló ṣe ṣe. Gbogbo obìnrin gan tí ń tayọ, tí ń tayọ, àwọn èèyàn fẹ́ wò pé ta ló wà lẹ́yìn wọn. I hope you understand me. Tẹ́ bá dẹ̀ kíyèsí àwọn obìnrin kọ̀ọ̀kan kọ̀ọ̀kan mìíràn tá a rí lóde òní tí wọ́n tayọ, àwọn tó wà lẹ́yìn wọn, ẹ̀sẹ̀ tó yẹ wà ń bẹ̀. So wọ́n ní kọ́bẹ́. Are you getting my point? So ẹ̀yin ìyàwó ọ̀ràn sí Ọlọ́run, okay, for example, nígbà pásítọ̀ ń wàásù wà mímọ́ tí ìyàwó ẹ̀ ń ṣe jẹ́rìí, that is a problem. Ọ̀rọ̀ ọdún lẹ́nu ìyá ò lè tọ́mìyàn bá jalè, ẹ wá sọ fún ìyá ọmọ pé ọmọ ẹ jalè o, kí ni yóò wá sọ? Àwọn sọ pé ẹ mú dáadáa, ó ti ń jalè tipẹ́. Bọ́sọ̀ yẹn kọ̀ wọlé. Ẹ dákun, ẹ bá ń filẹ̀ kọjá lè rí kọ̀ wọlé. Ọ̀rọ̀ ọdún lẹ́nu ìyá ò lè. So don't act contrary to the doctrine and messages of your husband. Ẹ dẹ̀ máa fi ọkàn. Ọjọ́ kan lọ́lọ́run bá mi sọ̀rọ̀ kan. Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí bóyá ńgbà tí n bá wá máa ṣe àyẹ̀ pẹ̀lú yín. Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí àwọn ẹgbẹ́ ènìyàn kan tó rọrùn fún láti lọ sọ́run àpáàdì jà àwọn yòókù lọ. Ó rọrùn fún wa gan jù. Èyí Ọlọ́run wọ́n ṣùgbọ́n rọrùn fún wa láti lọ sọ́run àpáàdì ju àwọn yòókù lọ. Ọ̀kan nínú wọn ni ìyàwó pásítọ̀. Ń bọ̀ jẹ́ pé tọba ti sọ́ di tiwantiwa, Ọlọ́run sì ṣe Ọlọ́run democracy. Tó bá dẹ̀ ti sọ́ di tiwantiwa, ọkọ mi ní ń jólẹ̀ ju gèlè sí ẹ̀ máa yí ọkọ àbí òye ń bá yẹn. Ọkọ yín ní ń wàásù, sọ ẹ̀yin kan sùn lórí àga ni ọkọ mi ní ń wàásù. You will go to hell on an express road because God will never respect anybody. Ṣẹ́rí tọkọtaya nù ní láti lè ṣe. When we get to church, you get serious. This is not your husband anymore, but your pastor. So tó bá yẹ pé gbọ́ àwọn àyàwó ìránṣẹ́ Ọlọ́run máa wò pé ọkọ mi is my husband and my pastor, àní máa ṣe sí abá ṣe ń ṣe sí ẹnu ilé ọ̀wọ́ tó ń wà díẹ̀ sí. Is that clear? N ta expect pé kóbìnrin ìjọ mi ò ṣe sọkọ wa làwọn dẹ̀ ń ṣe ṣe á dẹ̀ máa mú mọ́ra because of the kingdom. So ìgbé ayé wa ní í ṣe pẹ̀lú ministry. Àmì I tell you, àwọn ọmọ ìjọ dẹ̀ ń wò wá o, wọ́n dẹ̀ ń wò wá, but ṣé mọ̀ kí ni a fẹ́ sọ? Kí ni a fẹ́ sọ? Wọ́n á lẹ́nu ọ̀rọ̀. Kí ni ẹ̀ bá wí ná? Ta ni jẹ́ sọ pé ìyá baálẹ̀ lájẹ́? Wọ́n á dẹ̀ sẹ́nu wọ́n wọ́n síbí, iṣẹ́ ìránṣẹ́ ọ̀dẹ̀ máa bàjẹ́ lọ lábẹ́nú, because when there is no more trust and confidence, ó ti lọ nìyẹn, nǹkan ti tán nìyẹn. So ìyàwó pastor, be careful. Ọ̀rọ̀ yẹn ní o. Is that clear?
Be very careful. Ipò tẹwa, ipò ẹlẹgẹ́ ni. Àìmọye obìnrin church ní ń wish kan wà nípò yín. It's what you don't know. Psychologically, you are an object of attraction and jealousy and envy. Ẹ mọ̀ lérò gbogbo àwọn sisters ẹ Johnson pàdé arábìnrin yẹn ní wọ́n fẹ́ràn yín dénú. In fact, let me tell you, oh God, let me tell you something. Ṣe rí àwọn ọmọ ìjọ tí wọ́n jóbìnrin yẹn, wọ́n máa ń fẹ́ràn pásítọ̀ ju ìyàwó pásítọ̀ lọ. It may be very hard to receive, but that's the truth. In fact, ogun tẹ́yìn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run máa máa jànà tẹ́ fi kúrò láyé, because ogun yẹn, and tẹ́ ẹ bá wá jẹ́ ní ẹ̀mí ẹ̀ lè dá sí ìránṣẹ́ rú, because ọ̀pọ̀lọpọ̀ àwọn arábìnrin yẹn á wọ́n á respect pastor, wọ́n á àwọn tó dẹ̀ respect pastor yẹn, wọ́n kàn lè máa yẹ̀gẹ́ ẹnu sí, wọ́n ti ẹ̀ka yẹn sí, wọ́n fẹ́ sí wa hù ní o, ẹ̀ẹ́dẹ̀kọlu pastor, ẹ̀ẹ́dẹ̀kọlu Ọlọ́run. And you have to be very very careful. So ìgbà míì máa ń wà tó yẹ pé a máa ń fi ẹ̀gọ́ ṣẹ́gun ọgbọ́n. Tẹ́ ẹ̀ bá mọ̀ bá ṣe fi ẹ̀gọ́ ṣẹ́gun ọgbọ́n, ẹ̀ẹ́dẹ̀ da nǹkan rú, ayé àdẹ̀ tó wá dá lẹ́bi pé ṣe bá darí lẹ̀ yẹn, ṣe bẹ́ẹ̀ yẹn ń yà wọn lọ́mọ sí à ń yà kíyà lọ́mọdé àbí màkọ́mà. Timothy, Títù orí kìíní là ń sọ lórílẹ̀ kábí náà, jẹ́ ká dé ká wo ẹsẹ̀ náà tí ó ń di ọ̀rọ̀ òtítọ́ mú ṣinṣin, èyí tí í ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́, kí òun kí ó lè máa gba níyànjú nínú ẹ̀kọ́ tó yè kooro, kí ó sì lè máa dá àwọn asọ̀rọ̀ òdì lẹ́bi. Ọ̀làgbára o, ìjà dùn bẹ́ẹ̀ torí àsìkò. Ẹ lọ ka Timothy kìíní orí kẹta ẹsẹ̀ 1 to 12 tẹ́ bá délé, First Timothy 3:1 to 12. Ó sì kún nǹkan bíi méje tí mo fẹ́ sáré ṣíà pẹ̀lú yín, time wa ti lọ. Now, ẹ lọ ṣàtúnṣe lórí ìfojúsùn wa láti dá ìjọ sílẹ̀. Kí ni ìfojúsùn wa? What's our target? Kí ni aim wa gan tá a fi ń dájọ́ lẹ̀? That's another thing tó yẹ ká lọ ṣàtúnṣe lé lórí. Do we have the right motive? Do you understand? Àbá ti sọ ṣọ́ọ̀ṣì di ṣọ́ọ̀bù. Ẹ jẹ́ á lọ wò ó. Àtúnṣe míì tá a lọ ṣe, number 5, ó ní àwọn tá à ń ṣe ìrìbọmi fún, irú àwọn èèyàn wo ni wọ́n? Láti ìsìn lọ, kì í ṣe pa àjẹwọ́ Jésù lólùgbàlà, ète ti dáyé, àṣà àti dápò mọ̀, èké dáyé o. Are you getting me? Ayé bàjẹ́ olórí nájà oko. Gbọ́ o, pẹ́nìkan jẹ́wọ́ Jésù lólùgbàlà kọ̀ọ̀ràn mọ́ nísìn. Ẹ wò ayé ẹ̀ títí láti jọ́nu Bíbélì, wọ́n yẹn ṣe ẹ̀kọ́ ìrìbọmi, ṣùgbọ́n ntọ́ dáyé nísìn ó ti pè fún ká máa kó àwọn ìjọ, ká ṣẹ̀ṣẹ̀ máa bá a sọ títí wọ́n fi change. Tẹ́ntì ọ̀bà change, ẹ má mú lódò. Mark orí 16 ẹsẹ̀ 16, ó ní ẹni tó bá gbàgbọ́, tá a bá sì baptisi ẹ̀, gbàgbọ́ lọ́ṣáájú. So orí ìgbàgbọ́ tẹ́ ń sọ yẹn, tẹ́ bá mọ̀ tó máa rú faith tẹ́ ń sọ yẹn, ìgbàgbọ́ tó yí ayé èèyàn padà, ìgbàgbọ́ tó méso lọ́wọ́ ni wọ́n ń sọ, ìgbàgbọ́ tó níṣẹ́, ìgbàgbọ́, I mean faith with corresponding action. Tá a rí ọba yẹn, tá a rí ìgbàgbọ́ yẹn lára ẹ, kì í ṣe nǹkan wà nù tí ọ̀jẹ̀ jáde. Irú ìgbàgbọ́ yẹn, ẹni tó bá gbàgbọ́ bẹ́ẹ̀ láwọn alọ baptisi, irú ẹni tí ó lànà. Ṣùgbọ́n ẹni tí ó bá gbàgbọ́, Bíbélì wípé yóò jẹ̀bi. Àbá àwọn àṣẹ̀rìbọmi fún, àbá àwọn àṣẹ̀rìbọmi fún, yóò jẹ̀bi. Now listen, àwọn wo là ń ṣèrìbọmi fún? Àwọn wo là ń ṣèrìbọmi fún? Ẹ jẹ́ ká kíyèsí bẹ́ẹ̀ tí ibi tí nǹkan ti máa bàjẹ́ lọ rèé o. Ọ̀wọ́n nìyàn tí mo ní fo lè délé. Tá là ń ṣèrìbọmi fún? Because tá a bá ti ṣèrìbọmi fún ọ tán, ẹ̀fọn di mẹ́mbà náà nù. Yẹ bá gbọ́ pé àwọn mẹ́mbà wa mu sìgá, bó láti wá ṣe, bó láti ṣe gba 555, bó láti fẹ́ gbà lẹ́nu mẹ́mbà báyìí? Lẹ́bàá gbọ́ pé àwọn mẹ́mbà ṣọ́ọ̀ṣì wa wọ́n ń kẹ́gbẹ́ ẹlẹ́mu. Ọjọ́ ẹnìkan sọ̀rọ̀ kan fún mi, ó bà mí lẹ́rù, ó bà mí nínú jẹ́. Mo lọ sí program kan ní pásítọ̀ kan sọ, ó ní ọ̀rẹ́ ẹ̀hún pásítọ̀, ó ní lọ́ba ń lọ ní títì ìjọ kan nu mọ́tò, wọn ló bá rí àwọn mẹ́mbà rẹ̀ kan tó bíi mélòó kan lẹ́yìn eégún kan pàtó tí máa jáde nílùú yẹn, táà náà ru ẹbọ níwájú eégún yẹn, members of the church. Ó ní ọ̀rọ̀ àlọ́ jẹ́ Ọ̀rọ̀ àṣẹ náà ni mo ní à kò ṣeré ọ̀yọ́ ṣẹ́ náà rìn ẹ̀ ń bá bímọ ọ̀ràn náà ní pa bọ́jẹ̀ mi wọ́n jáde nu mọ́tò, wọ́n wà lọ síbi wọ́n ti rí mi pé lágbájá mo rí ọ o làkàṣègbè mo wọ́n mọ̀ pé tó lè tẹ̀yìn ẹ̀ wá ni pé kí wọ́n má wà sọ́ọ̀sì mọ́. Ó dẹ̀ bẹ́tà, ó dẹ̀ bẹ́tà. Àwọn tó ń gbé bẹ́lì wá ṣọ́ọ̀ṣì nìyẹn o. Ìránṣẹ́ Ọlọ́run kan lọ wàásù nínú chọ́ọ̀chì kan, nígbà tí wọ́n parí program, ó wá pe pásítọ̀, ó ní pásítọ̀, ó lè ṣe àkóhàngì ìdáná jọba yìí. Ó lè dàbí abusive language, but that is the truth, that's the truth. Gbọ́dọ̀ pé bí wàásù ṣe ń lọ lọ́wọ́ náà kán rẹ́rìn lura wọn lẹ́yìn ṣọ́ọ̀ṣì náà, kán ka pépà náà, kán ń sùn lọ́jọ́ pé ìlàjì ṣọ́ọ̀ṣì rádaràdà ránun ránun tí ṣe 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 tó ikú nú ọtí. Are you getting my point? Ẹjọ́ torí ọ̀nà tá a bá ń ṣe ìgbẹ́ fún ẹja mọ́nítọ̀ wọn. Wọ́n tí wọ́n ti kọ́ lè yí o. Kéèyàn mọ́ wọn lẹ́nu kó dúró dáa. That is it. Yàtọ̀ akó gbogbo wọn jọ irú wa ògiri wa gbogbo ẹ̀ wá rí bákan náà. Ẹjọ́ ń táwọn ń pè ní dàgbàsókè kan lọ́lọ́run pè ní dàgbàsókè, ẹ jẹ́ ká kíyèsí o. Ìdàgbàsókè tòótọ́ láti rí kànbílì yẹn, àwọn tá à ń gbàlà là ń yàn kan wọn lójoojúmọ́. Ó dùn mí pé mo ń sọ̀rọ̀ generally, bóyá next time máa lè wà specific tó wọ́n ráàyè ẹ̀yin workers púpọ̀ lóde, ẹ̀yin pásọ̀ lọ́kàn mi gan lọ́kàn mi jù. Now ṣe rí àwọn mìíràn tẹ tó ń lé láti ṣàtúnṣe lé lónìí, àwọn tí à ń fún láàyè láti jókòó nídìí tábìlì Olúwa. Ṣe ti gbọ́ àwọn tá à ń fún láàyè láyé àtijọ́? Èmi sì gbọ́njú nínú ìgbàgbọ́, mọ́ gbọ́njú mọ ìgbà tí ó jẹ́ pé ẹni tí ó bá yọ jẹ́ńjẹ́ alúwa tó bá jẹ́ a máa ha wọn lọ́rùn, wọ́n jẹ́ wọn ó gbé mi, yóò sì dé ìsàlẹ̀ ẹnu wọn, yóò tún dòdìdí, yóò tún máa padà bọ̀ lókè. Ah, mo ti rírú ẹ̀rí ni, mo ti rẹ́ ń tọ́ jẹ́ àjẹ́ tó jẹ́ ní church wa ní 1983, àjẹ́ tó jẹ́ ní church wa tó jẹ́ tán báyìí, tá a bẹ̀rẹ̀ sí gbàdúrà lẹ́yìn rẹ̀. Àwọn pèsè ńlá ni kíní yẹn ń ṣe ara Olúwa mọ̀ ni àti sọ́dira dáadáa lónìí, ó di tajá tẹran. Ayé ìgbà yẹn kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ń rìn nú ẹ̀ ni ọjẹ́ tán báyìí báyìí àti bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo interpreter ni mí fún pásítọ̀ lọ́jọ́, mo wà lẹ́gbẹ̀ẹ́ pásítọ̀ lórí pẹpẹ báyìí ni mo wà, màmá yẹn iwájú báyìí lójú kò sí, mo ń wò báyìí, kì í sọ̀rọ̀ tán. Agbára yẹn sì gbé, n ò rírú ẹ̀rí láyé mi, wọ́n dẹ̀ tó tí ì rírú ẹ̀ láti gbà náà. Màmá mọ̀ kàsáré pé bó ṣe jókòó, bó ṣe ẹ̀pẹ́ yẹn bá jókòó lóde èèyàn kásẹ̀kò náà ni, bó ṣe jókòó tó ṣe kásẹ̀kò yẹn náà ní nǹkan yẹn ṣe gbé kúrò lórí àga tó jókòó sí, ó ti gbé sókè báyìí, ó dẹ̀ flow lófurufú. Bó ṣe flow lófurufú láàrin bíi 2 seconds, agbára yẹn kàn dá, ọkàn dá, ọkàn dá wá sí iwájú ni, tó là mọ́, tó la orí ẹ̀ mọ́ orí ọ̀tà gbáà, tó ẹ̀rù báyìí, mo rò pé ó ti kú ni. Níyè yíyẹ tí mo ṣe báyìí, bẹ́ẹ̀ ni àwọn èèyàn dẹ̀ díjú, wọ́n ń gbàdúrà, bẹ́ẹ̀ làwọn ọ̀sà ti rush ní wọ́n bá gbé mọ̀mọ́ yẹn, ó sì bẹ̀ sọ kátàkátà nìyẹn. I'm telling you, more than 20 years now, mọ̀mọ́ yẹn wà ń gbòòrò wa ti ń ṣe èrè kiri lónìí. I'm telling you, ó sì ń ṣe láti jọ́ yẹn, bó ṣe bẹ̀rẹ̀ wèrè nìyẹn, but láti jọ́ lọ́bẹ̀rẹ̀ sí ká bábẹ̀ sí ká àsájẹ ni tọ́jẹ́ ń jẹ́ alóluwa tó sì bẹ̀rẹ̀ sí ká láti church, bó sì bóde nìyẹn. Àgbàdo àti o ó sì ń ṣe èrè lónìí dóní òìkú. Ṣùgbọ́n lónìí, ajá tẹran, akóbìnrin jọ, ìyàwó kẹta, ìkẹrin, ìyàwó olóyè, ìyàwó ọba, gbogbo wọn ló kóra wọn jọ dábẹ́ torí ọrẹ tá a fẹ́ gbà lọ́wọ́ wọn. Kódà ẹlòmíín gbọ́ bá jẹ tán, yóò tún fọ́mọ ẹ̀yìn ẹ̀jẹ̀, yóò tún kí bọ́ ọmọ ẹ̀yìn ọmọ lẹ́yìn, ó kí bọ́ lẹ́nu oríṣiríṣi. Àwọn tí wọ́n dira wọn nú gan tó ò tí ì parí ìjà wọn ò gbọ́dọ̀ débẹ̀ ńgbà náà. Wọ́n bá débẹ̀, wàhálà ní fún wọn. Inú mímọ́ àtàyà funfun ni wọ́n fi ń jẹ and iṣẹ́ ní í ṣe. Wọ́n bá jẹ tán báyìí báyìí sábà ń ṣe àpárẹ̀ ni. Ṣùgbọ́n lónìí, ó ṣe ẹja kí sáwọn tí ẹja restore ògo yẹn padà. Òmíràn òní kókó ẹ̀kọ́ àti wàásù wa, ẹja lọ ṣàtúnṣe lórí ibẹ̀ yẹn. Kí ni main focus? Kí ni emphasis wa nínú wàásù? Ẹja lọ ṣàtúnṣe lé lórí. Nínú church mi, I'm telling you, láàrin oṣù kan àwọn èèyàn ní gbọ́rọ̀ gbàlà. Àfọ̀rọ̀ prosperity àti faith. Ẹgbígbé ṣọ́ọ̀ṣì gbé, right on, pastor, right on, right on, we love your message, right on, you are the best preacher in town. Church.
Church ntọ́ dànù. Ẹ lọ ṣàtúnṣe lórí message. Ẹ jẹ́ káwọn, let the people hear the truth. Ọlọ́run níbi Ọlọ́run ti dá ẹ lẹ́jọ́ rẹ̀, ìṣòro tẹ́ ẹ máa ní pẹ̀lú Ọlọ́run mọ̀ sọ yìí o. Preach the truth. Ẹ̀ ń tọ́ bá wọ̀ fún kó dúró, ẹ̀ ń tí ò bá wọ̀ fún kó máa lọ. Ipa ọ̀rajà, ipa ọ̀tá. Tí ì bá ṣe oúnjẹ tẹ́ ẹ jẹ̀lẹ̀ bá wá dídì iṣẹ́ ìrànṣẹ́, mo mọ̀ pé ẹ ṣe nǹkan yìí. Inú Ọlọ́run wà dùn. Let me tell you, in the time for testimony lónìí, if I tell you, ayé àyẹn lẹ́nu. Máa sọ fún ọmọ àjọ, and I can wonder ní tó ń ṣẹlẹ̀ láyé mi ni, because blessing mi ò wá látọ̀dọ̀ wọn. I keep on telling them the truth. God is faithful. Ṣùgbọ́n ló pè wá. He will take care of you. I know he will take care of you. He is a faithful God. Now, ọ̀nà tí à ń gbà kówó jọ, yẹ ká kì í síbẹ̀ yẹn náà. That is point number 8. Ẹ jẹ́ ká wo Jòhánù 3 ẹsẹ̀ 7. Jòhánù 3 tó súnmọ́ Júdà, ìwé tó súnmọ́ ìwé ìfihàn, Jòhánù 3, jẹ́ ká wo ẹsẹ̀ 7. Ó ní nítorí pé nítorí orúkọ rẹ̀ ni wọ́n ṣe jáde lọ láì gba ohunkóhun lọ́wọ́ àwọn kèfèrí. Wọ́n jáde lọ nítorí orúkọ Olúwa láì gba ohunkóhun lọ́wọ́ àwọn kèfèrí. Ẹnìkan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, ó sì sọ̀rọ̀ yẹn, ńgbà mo gbọ́rọ̀ yẹn, àánú ara mi sì ṣe mí. Wọ́n lọ́ màsánú. Ẹni kí ni ẹni kò sí bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tún lè lè tó lè kókókó tó. Nígbà tí wọ́n bá parí ìwàásù, orí ẹ̀tọ́ lọ́nlọ́rẹ̀ náà ni wọ́n parí ẹ̀ sí. Aṣọ lọ́ǹda lágbe tí ò lè dáṣẹ́ rẹ̀ sí. Àwa ha ìwé lé àwọn ọmọ àjọ lọ́wọ́, wọ́n wà lọ sójú ọ̀nà bí ìgbà tí ẹ̀ máa ń tọrọ báárà, ẹ̀ máa já tíkẹ́ẹ̀tì 20 20 naira tó lè bá kọ́ ilé Olúwa, ilé Olúwa, ilé Olúwa. Ọlọ́run ṣàánú fún wa. Àwọn là ń pè sí fundraising àti launching wa. Nígbà bá fi Aláàjì Pàkólò tá a fi jẹ chief launcher, tí a fi Aláàjà fún wọn tán, tá a fi jẹ lady chairman. So ẹlòmíà lówó lówó jẹ. Money is not money. Orísun owó tẹ́ ẹ̀ mà abájọ àwa lẹ́mìí ìṣùgbàkóso church. Àwọn lẹ́tọ̀ọ́ because wọ́n á claim pé owó àwọn wà nínú owó tẹ́ ẹ̀ kọ́ ṣọ́ọ̀ṣì. And so all of you will be in bondage. Deliverance is sáà ni. Àdúà, ẹ gbàdúrà, ọlọ́mọdé àgbàdúrà gbàtì. Now, ẹ kíyèsára ọ̀nà tẹ́ ń gbà kówó jọ. Ẹ jẹ́ ojú owó mímọ́. Ẹ hàn máa jọ àtẹ̀yìn òsèyìn náà lọ́lọ́run ó lò, Ọlọ́run ó sì lò, yóò sì pèsè fáìní yẹn. Àwọn àṣà tá ń gbà láàyè òmìnira nìyẹn o. Àwọn àṣà wo là ń gbà láàyè nínú ọjọ́ òtítọ́? Ọ̀yá gbàsàkàsà láàyè láti arápálá wọlé o. Ẹ̀já kíyèsára káwọn bá a ṣe àwọn èèyàn. Kí là ń gbà wọ́n láàyè? Ń gbà ṣòkòtò, gbà ṣòkòtò láàyè nídìí obìnrin ṣọ́ọ̀ṣì. Ìdí à sísá wà ràn bàbàbàbà, pásítọ̀ wà sọ pé òǹkó sọ́wọ́ ẹsẹ̀. Ó ṣe ní kó ọwọ́, ó ti kó ọwọ́ ayé ti pẹ́, kó ọwọ́ ayé ti pẹ́. Wọ́n lọ fa àyè gbà rádaràda. Ọlọ́run ṣàánú wa. Ẹlòmíì ó sì rí ilẹ̀, ẹlòmíì ọ̀tọ̀ tètọ́ gbogbo ẹ̀rí sì gbà láàyè as member of the church. No, àlejò yàtọ̀ sónílé. Àlejò lè ṣe yẹn. Tó bá sì ráàyè kú náà torí bá a ṣe ṣe báyìí ọ̀tọ̀ náà rẹ̀ ṣe létà. Ṣùgbọ́n tó wáyé pé gbogbo wa bákan náà wà láárí, ẹni tá a fi confuse ayé nu ayé ọ̀gbàgbọ́ mọ́. Nígbà tó yẹ jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe nínú sọ nínú ayé, gbà tó ń dé ṣọ́ọ̀ṣì ní apọ̀pọ̀lọpọ̀ náà bẹ́ẹ̀. Àwọn àrùgbé àṣà àṣẹ òsì yàtọ̀, àṣẹ òtí ẹ̀sì yàtọ̀, ilé rí bí oko, oko rí bí ilé, ẹ̀ń ká fọ́ ọmọ kan nú ẹ̀ náà. Àwọn àṣà tá a gbà láàyè. Ìkẹwàá torí àsìkò wa, òun náà ni ọwọ́ tí a fi mú ọ̀rọ̀ ìgbéyàwó. Àwọn àtúnṣe yẹn mo fẹ́ ká lọ ṣe, ọwọ́ tá a fi mú ọ̀rọ̀ ìgbéyàwó. Nínú church wa, ọwọ́ la fi mú ọ̀rọ̀ ìgbéyàwó. Àti wọ́n fẹ́ra wọn sọ́nà bóun ni wọ́n ṣe ń bẹ̀rẹ̀ courtship àbí invitation card lásán, invitation marriage ni wọ́n wá fẹ́ yẹn, pastor ẹ̀sìn ń gbà á. Tẹ́ ẹ̀ mọ bẹ̀rẹ̀ wọn, tẹ́ ẹ̀ mọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, àbí commercial prophet ní tí wọ́n fún yín lówó kẹ́ tó sì gbéyàwó fún wa. Àmì wọ́n lè kó ṣọ́ọ̀ṣì wọn torí pé wọ́n ṣàgbèrè, wọ́n sì dé ṣọ́ọ̀ṣì míì, wọ́n sì máa ṣe marriage fún wa. Rádaràda nìyẹn o. Ọlọ́run má jẹ́ agbádàjọ́ lórí iṣẹ́ ìránṣẹ́ o. Now, ọwọ́ wò la ẹjọ́ lọ jẹ́, ẹ jẹ́ ká lọ lé padà. Ọwọ́ tá a bá ń wí, ká fọwọ́ gidi mọ́.
Kò gbọ́dọ̀ sí àgbèrè, oyún ṣíṣẹ́, ìfòyúnṣègbéyàwó, oyún ọ̀lọ́ banban, ikùn ọ̀lọ́ rẹ̀rẹ̀rẹ̀ báyìí. Tí ìyàwó tí ọmọ làágùn bẹ̀rẹ̀ lọ́jọ́ wedding, iṣẹ́ burúkú, iṣẹ́ ńlá ni bẹ́ẹ̀ sì lè máa ṣe tó àdé ẹ̀yìn náà ó dẹ̀ gbé microphone sí ẹ máa sọ pé ẹ ń bá ní nǹkan tó yẹ ó wí, ẹ̀ tó ní dúró káwọn èèyàn wí tẹnu wọn. Ẹ sì mọ̀ pé àrùn ojú rèé o, kì í dẹ̀ sáàrùn ọ̀nà ẹ dẹ̀ ń sèpé ṣe ìgbéyàwó bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ àgbàdájọ́ lórí àwọn nǹkan wọ̀nyẹn o. Ẹ jẹ́ àkíyèsí báwọn èèyàn ṣe wà, bí wọ́n ṣe ń gbénu ilé, gbígbéyàwó ṣe ń lọ. Sẹ́ẹ̀rí wọn ní bẹ́ẹ̀dì òdùn bí ìgbẹ́ nílùú rí. Àwọn nǹkan ilẹ̀ jẹ́ àlọ́ ṣàtúnṣe tá a bá délé. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ń dúró báyìí ká wá lọ gbàdúrà.